Ẹ káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra-ẹni lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Lórí ọ̀wọ́n gógó epo bẹtiró, wọ́n ti ní kí aláṣẹ Buhari ó kọ̀wé fipò lẹ̀ lórí ọ̀rọ̀ epo bẹtiró tí ò dáa tó. Tinubu ti kí Olùbàdàn tuntun kú oríire. Ẹni tó jẹ́ arákùnrin Abba Kyari ló gba owó tó tó mílíọ̀nù tó dín díẹ̀ ní 500 owó náírà fún Hushpuppi àtàwọn míì. Bákan náà ni àwọn ìgbìmọ̀ ti ní kí wọ́n yọ kí wọ́n sì mú kí Abba Kyari kí wọ́n já ipò rẹ̀ lulẹ̀ fún ti lọ sí ẹgbẹ́ òṣèlú APC lórí wípé ó lọ́wọ́ pẹ̀lú àwọn awùwà ìbàjẹ́. Bákan náà, lórí ọ̀rọ̀ àwọn darandaran, àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Edo ni wọ́n ti fẹ̀hónú hàn lòdì sí ìkọlù àti ìpànìyàn. Nípa ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti dóòlà arákùnrin kan eléyìí tí ọpọlọ rẹ̀ ò tí tó kù díẹ̀ káàtó lọ́wọ́ àwọn ará ìlú tínúbí tí ìbá ṣekú pa á. Lábala ìròyìn eré ìdárayá, nípa ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ ti Real Madrid tó fẹ́ kojú ikọ̀ PSG, ó jẹ́ ohun ìtìjú wípé àwọn ò ní gbá, àwọn máa gbá bọ́ọ̀lù láìsí àwọn agbábọ́ọ̀lù tó dáńtọ́ méjì. Courtois náà ló sọ̀rọ̀ yìí. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ ìròyìn tuntun nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn Anthony Ehilebo, ní ọjọ́ Ọjọ́rú ló ti pe ìpè wípé kí aláṣẹ Muhammadu Buhari ó kọ ìwé fipò lẹ̀. Ehilebo ló ní kí aláṣẹ Buhari ó kọ̀wé fipò lẹ̀ látàrí bí wọ́n ti ń kó epo bẹtiró eléyìí tí ò dá wọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí wọ́n ti kó àwọn epo bẹtiró tí ò dá yìí tó tó mílíọ̀nù òun náà ló wáyé láti orílẹ̀-èdè Europe orílẹ̀-èdè Nàìjíríà, bí àjọ ibùdó ìfọpo ilẹ̀ yìí, ìyẹn àjọ NNPC, ṣe sọ, tí wọ́n sì ti dá ọ̀rọ̀ epo rọ̀bì orílẹ̀-èdè dúró. Ọ̀rọ̀ yìí náà ló fa ọ̀wọ́ngógó epo bẹtiró léyìí tó sì tún fà á kí èrò máa pọ̀ ní àwọn ilé epo káàkiri, tó dẹ̀ tó mú ìnira bá àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ehilebo nígbà tó sọ̀rọ̀ pẹ̀lú àwọn àjọ oníròyìn ló ní aláṣẹ Buhari tó jẹ́ alákòóso fọ́rọ̀ epo bẹtiró náà ní kí wọ́n mú lórí ọ̀rọ̀ yìí àti bí wọ́n ti ń kó epo bẹtiró tí ò dá wọlé. Bákan náà ló rọ ìjọba pé kí wọ́n jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá lè ní àǹfààní láti ra àwọn epo bẹtiró àbí láti kó epo bẹtiró wọlé ní kí wọ́n jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀, nítorí ọ̀wọ́ngógó epo bẹtiró yìí ó ní ìnira tiẹ̀ tó ń kó lórí ìgbáyégbádùn àwọn ará ìlú. Ẹni tó jẹ́ aṣáájú àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Bọ́lá Tinubu, òun ló ti kí Ọ̀tún Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn Aṣòfin Lékan Balógun, kú oríire ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun ti ilẹ̀ Ìbàdàn. Ọ̀rọ̀ yìí náà ni wọ́n sọ lójú ẹ̀ nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Ìṣẹ́gun látọwọ́ ẹni tó jẹ́ látọwọ́ iléeṣẹ́ ìròyìn ẹ̀ léyìí tí Ọ̀gbẹ́ni Túndé Rahman buwọ́lù. Àtẹ̀jáde Tinubu náà ló ní wípé òun kí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tún kú oríire, èèyàn Ọba Lékan Balógun, nípa bí wọ́n ti yàn án tí wọ́n sì ti gbéga tó sì ti gun orí àpèrè àwọn Olùbàdàn. Ó ní ọ̀rọ̀ yìí náà ló jẹ́ wípé ó ti tún bùkún ọlá àti iyì ti ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí àti Olùbàdàn. Nígbà bí wọ́n ti yàn báyìí ló tún ti gba díẹ̀ mi kún wa díẹ̀, tí wọ́n dẹ̀ ti lérò wípé pẹ̀lú gbogbo ìwà ọgbọ́n ìmọ̀ àti òye tó ní yóò túbọ̀ tó ran ilẹ̀ Ìbàdàn lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ Olùbàdàn ìkejìlélógójì. Bẹ́ẹ̀ náà ló tún wá gbà ládùúrà wípé kí Elédùà kó fún ní àwọn ohun tó nílò láti fi lè darí ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìbàdàn dé ibi tó yẹ kó darí ẹ̀ dé, tó dẹ̀ tún gbà á ládùúrà pé kí ìgbà kó túbọ̀ tutù Olùbàdàn tuntun lára. Ìwádìí àwọn ọlọ́pàá ló fi hàn wípé àwọn ọmọ ẹgbẹ́ kan léyìí tí wọ́n jẹ́ alùjìbìtì.
Eléyìí tó làmìlaka, ìyẹn Ramon Abbas, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mọ̀ sí Hushpuppi, òun náà ló san owó tó dín díẹ̀ ní 500,000 owó náírà fún àbúrò ọ̀kan lára àwọn tó jẹ́ ikọ̀ àtètèdáhùn ìpè àti àwọn ikọ̀ amúṣẹ́ṣe yẹn, Abba Kyari. Ọ̀rẹ́ náà ló tún fi hàn wípé Kyari yìí tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá, òun náà ló tún kó owó tó tó mílíọ̀nù 44 owó náírà sí àsùnwọ̀n àbúrò rẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bákan náà ni ìwádìí fi yé ni wípé Kyari ló kọ̀ láti sọ lójú ọ̀rọ̀ bóyá àbúrò òun yìí bóyá ó ní bó ti ń ṣe, léyìí tó dẹ̀ jẹ́ wípé ó ti wà ní àkàtà àjọ NDLEA. Ṣùgbọ́n ìwádìí báyìí ló ti fi hàn wípé wọ́n tún tẹ̀síwájú láti mọ ọ̀nà tí wọ́n gbà láti fi lu jìbìtì ọ̀hún àti bí gbogbo àwọn owó tó ń wọnú àsùnwọ̀n náà bó ti jẹ́ àti ibi tó ń wọ̀. Pẹ̀lú bí wọ́n ti kọ̀ àti bí wọ́n dẹ̀ ti dá ìwádìí padà fún ti àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe eléyìí tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ti dá ẹni tó jẹ́ alùjìbìtì orí ẹ̀rọ ayélujára ọ̀hún dúró, òun náà ni àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti wà báyìí wípé wọ́n tẹ̀síwájú láti mọ bí wọ́n ṣe ṣe ìwádìí ọ̀hún, léyìí tí yóò sì fi jẹ́ wípé wọn ò ní rò wípé wọ́n jẹ́ kí ẹni tí ò ṣẹ̀ kó túbọ̀ tún dìgbà ẹ̀bi ohun tó jẹ́. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ lórí ọ̀rọ̀ tí Abba Kyari nípa àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án àti ẹ̀sùn wíwu ìwà kò tọ́, léyìí tí wọ́n dẹ̀ ti ní wípé gbogbo àwọn ẹ̀rí tó yẹ kí wọ́n fi hàn náà ni wọ́n fi hàn, tí wọ́n sì rí ọwọ́ tó ẹni tó ṣe ẹ̀ṣẹ̀ ọ̀hún, léyìí tí kò ní fi dá wàhálà kankan sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olùgbé àti àwọn ọmọ ìlú 14 ní ìjọba ìbílẹ̀ apá gúúsù ìwọ̀ oòrùn ti Ovia ní ìpínlẹ̀ Edo lánàá ni wọ́n fi ẹ̀hónú hàn lòdì sí bí àwọn darandaran bí wọ́n ṣe ya bo agbègbè wọn, tí wọ́n dẹ̀ ṣekú pa púpọ̀ nínú wọn débi pé wọ́n ba àwọn ilẹ̀ oko wọn jẹ́, léyìí tí wọ́n sì ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Godwin Obaseki láti gbà wọ́n. Àwọn ibùgbé ọ̀hún náà ló jẹ́ agbègbè tó súnmọ́ wọn, tí wọ́n dẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà láti tètè pàṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n dá àwọn èèyàn wọn lọ sí àwọn agbègbè ọ̀hún àti àwọn igbó náà láti lè lé gbogbo àwọn darandaran yìí jáde, kí wọ́n dẹ̀ lè dá àlàáfíà padà sí ilẹ̀ náà. Àwọn olùgbé agbègbè yìí, nígbà tó ti di wípé lábẹ́ àsíá Save Ovia Group náà ni wọ́n ti fẹ̀hónú hàn lọ sí iléeṣẹ́ àjọ àwọn akọ̀ròyìnjọ tá a mọ̀ sí NUJ ní ìpínlẹ̀ Edo. Ẹni tó sì léwájú ẹgbẹ́ náà, Jumbo Ẹ̀wárẹ́mi náà ló sọ̀rọ̀ lórúkọ àwọn olùfẹ̀hónú ọ̀hún, tí wọ́n dẹ̀ ní àwọn ti di àtìpó ní ilẹ̀ tiwọn, léyìí tó dẹ̀ sọ wípé àwọn ìkọlù tó ń wáyé lemọ́lemọ́ yìí òun náà ló ti pọ̀jù, tí wọ́n dẹ̀ nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè wá gbà wọ́n. Nígbà tí wọ́n ń gba àwọn olùfẹ̀hónú ọ̀hún, ẹni tó jẹ́ alága àjọ NUJ ti ìpínlẹ̀ Edo, Festus Anleke náà ló bá wọn kẹ́dùn, tó dẹ̀ ké sí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Edo láti tètè bẹ̀rẹ̀ láti tètè bọ́ sójú iṣẹ́ kí wọ́n dẹ̀ buwọ́ lu àbádòfin tó ń de òfin dídaranjẹ̀ kó tó di wípé yóò túbọ̀ tún dá wàhálà sílẹ̀ lórí àwọn ará ìlú. Púpọ̀ nínú àwọn olùgbé ojú ọ̀nà Elite ní Òkè Làǹtòrò nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ọjọ́bọ̀ ni wọ́n ti ṣe ìkọlù. Ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti ṣe ìkọlù sí ẹnìkan tí wọn ò mọ̀ tí wọ́n rí ní agbègbè ọ̀hún, léyìí tí wọ́n fura sí wípé ó jẹ́ ajínigbé. Arákùnrin ọ̀hún náà ni wọ́n ti fẹ́ dáná sun kó tó di wípé àwọn ọlọ́pàá dé sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ fi mú lọ. Bákan náà ni wọ́n ní àwọn kan ni wọ́n rí ọmọkùnrin ọ̀hún tó rìn káàkiri àwọn iléèwé ní nǹkan bíi aago 8 àárọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, léyìí tó wá di wípé àwọn ará ìlú tínú bí wá ṣe ìkọlù sí lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó fẹ́ gbìyànjú láti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Lẹ́yìn ìgbà tí wọ́n lù ú tán, ìyẹn àwọn ọ̀dọ́ tínú bí náà ló di wípé ọ̀rọ̀ ọ̀hún fa ìjà àìyedè láàrin wọn nípa bóyá arákùnrin ọ̀hún jẹ́ ọlọ́pọlọ pípé, nígbà tí àwọn kan ní pé ọpọlọ rẹ̀ pé, bẹ́ẹ̀ làwọn kan ní pé ọpọlọ rẹ̀ pé, tí wọ́n dẹ̀ gbìyànjú láti dáná sun arákùnrin náà. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú tó dẹ̀ jẹ́ èrò tẹ̀yìn Nasir Alabi ló sọ̀rọ̀, tó dẹ̀ ní arákùnrin ọ̀hún náà ni kò dàbí ẹni wípé ọpọlọ rẹ̀ pé, ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ lù ú ni òun débẹ̀, léyìí tó dẹ̀ jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́. Ẹlòmíín náà tọ̀rọ̀ ọ̀hún ṣojú tó porúkọ rẹ̀ ní Habib náà ló ní wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ arákùnrin ọ̀hún náà ló ń dáhùn pẹ̀lú ọpọlọ pípé, léyìí tó dẹ̀ ní bóyá lílù tí wọ́n lù ú ló fà á tí kò fi lè dáhùn ọ̀rọ̀ ọ̀hún mọ́, tó dẹ̀ dàbí ẹni wípé ọpọlọ rẹ̀ pé. Bákan náà, nígbà tí wọ́n ké sẹ́ni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ Ló dẹ̀ ní wípé lóòótọ́ ni arákùnrin ọ̀hún ló jẹ́ pé ọpọlọ rẹ̀ kò pé tó, ló wáá ṣèkìlọ̀ pé kí ẹnikẹ́ni kó má ṣe fẹ́ ṣe ìdájọ́ ní ọwọ́ rẹ̀, pé ní tó fẹ́ ṣe ìdájọ́ lọ́wọ́ rẹ̀ yìí yóò fi ojú kàtà òfin, léyìí tí wọ́n dẹ̀ ti ní wípé wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ arákùnrin ọ̀hún. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ adilémú fún ti ikọ̀ Real Madrid yẹn Thibaut Courtois ló ti ní ó jẹ́ ohun tìjú wípé ikọ̀ òun náà ni wọ́n wà láìsí sí àwọn agbábọ́ọ̀lù tó dáńtọ́ méjì bíi Casemiro àti Ferland Mendy nígbà tí wọ́n bá ní ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n fẹ́ gbá pẹ̀lú ikọ̀ Paris Saint-Germain nínú Champions League eléyìí tí wọ́n fẹ́ gbá ẹsẹ̀ kejì ní oṣù kẹta. Bákan náà ni wọ́n ní lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n gbá tẹ́lẹ̀, lẹ́yìn ìgbà tí ikọ̀ PSG na ikọ̀ Real Madrid ní àmì ayò 1-0 nínú líìgì Gẹ̀ẹ́sì ní ọjọ́ Ìṣẹ́gun ní orílẹ̀-èdè Paris náà ni wọ́n tún ti wá ń pinnu báyìí láti gba ìfẹsẹ̀wọnsẹ̀ míì, ṣùgbọ́n tí wọn ò tí mọ̀ bí ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún bí yóò ṣe jẹ́. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ nípa ọ̀wọ́n gógó epo bẹtiró wípé wọ́n ti ní kí aláṣẹ Muhammadu Buhari ó kọ ìwé fipò lẹ̀ lórí ọ̀rọ̀ epo bẹtiró tí ò dáa tó. Bákan náà látún wá sétí gbọ́ yín pé Tinubu kí Olúbàdàn tuntun kú oríire. Bẹ́ẹ̀ la jẹ́ kó dímọ̀ fún yín pé ẹni tó jẹ́ àbúrò Abba Kyari ló gba owó tó dín díẹ̀ ní mílíọ̀nù lọ́nà 500 owó náírà láti ọwọ́ Hushpuppi àti àwọn míì. Bákan náà ni àwọn kan ní agbègbè ìpínlẹ̀ Edo ni wọ́n fi ẹ̀hónú hàn lòdì sí ìkọlù àti ìpànìyàn tó wáyé látọwọ́ àwọn darandaran. Nípa ṣíṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹni, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló ti dóòlà arákùnrin kan eléyìí tí ọpọlọ rẹ̀ ò pé tó jẹ́ àkàndá ẹ̀dá lọ́wọ́ àwọn ará ìlú tínú bí. Lábala ìròyìn eré ìdárayá, Courtois ló ní nípa ìfẹsẹ̀wọnsẹ̀ Real Madrid tí wọ́n kojú ikọ̀ PSG, ó jẹ́ ohun ìtìjú wípé wọn ò ní láǹfààní láti rí àwọn agbábọ́ọ̀lù méje léyìí tó dáńtọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú dédé àsìkò yìí.